Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Lucky Ayédàtiwa ni ó ti bójú wo àwọn ẹlẹ́wọ̀n tí ó sì gba ìyọ̀ǹda fún wọn níbi ayẹyẹ ètò ìbúra wọlé rẹ̀ lónìí. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pa á láṣẹ fún àwọn òṣìṣẹ́ wọn wípé kí wọ́n má lọ sí ẹnu iṣẹ́ lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọwọ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan tó jẹ́ olè tó já ẹ̀rọ ìléwọ́ gbà nípasẹ̀ ọ̀kadà tí a mọ̀ sí mọ́rúwá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe gbajúgbajà olówó lórílẹ̀‐èdè àgbáńlá ayé Elon Musk ni ó ti sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀‐èdè US pé wọ́n gbọ́dọ̀ máa sọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí lásìkò yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ẹni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti sọ àwọn adarí ayò tí wọn yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Abubakar Kyari ló ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa rẹ̀ èyí tí ó kó lẹ́ka ti ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bó ṣe fi owó tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 200 náírà bu omirin ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ni yóò máa fún àwọn àgbẹ̀ ní ìrètí ọ̀tun káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso yìí ló sọ ọ̀rọ̀ orin yìí ní ìlú Àbújá níbi ìpàdé okòwò kan èyí tí ó wáyé, èyí tí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ṣe agbátẹrù rẹ̀ nípa bó ṣe fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ kan. Ẹni tí wàá sọ̀rọ̀ sí iwájú níbi ìpàdé náà ló ti sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí òun ṣe mọ̀ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí òun sì mọ̀ nípa àwọn nǹkan kan lásìkò yìí, ó sọ di mímọ̀ wípé tẹ́lẹ̀ ìṣòro tí à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wípé àwọn èèyàn ń béèrè fún nǹkan púpọ̀, ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ kò tó nǹkan. Ó wá sọ di mímọ̀ wípé ní ọdún 2024, gẹ́gẹ́ bí àwọn ti ṣe kó èrè oko púpọ̀, eléyìí ló túmọ̀ sí pé àwọn yóò máa jẹ́ kí àwọn nǹkan wà lọ́pọ̀ nílẹ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìgbìyànjú eléyìí láti mú àwọn owó oúnjẹ wá sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí kò sì tí dẹ̀yìn lórí ìgbésẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àwọn á jẹ́ kí àwọn owó oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kó dúró déédéé láàrin ọ̀sẹ̀ 2 tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa fi àwọn iye owó oúnjẹ mìíràn léde ní ọjọ́ iwájú. Ó sọ di mímọ̀ sí iwájú ní pé eléyìí àwọn kò fi ṣe ohun tí ó dàbí ìrẹ̀wẹ̀sì fún àwọn èèyàn tí ń pèsè oúnjẹ ní ọ̀nà ti ìbílẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ni ó ti bójú wo àánú wo àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ti dájọ́ ikú fún tí wọ́n tó 43 ní ìpínlẹ̀ Ondo. Gómìnà Lucky Ayédàtiwa ló kéde ìgbésẹ̀ yìí lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún tán lónìí tí ń ṣe ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ rẹ̀ sí lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé náà fún tán ni ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ wípé òun yóò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn pẹ̀lú ohun tí òun ti ní lọ́kàn láti ṣe kó tó di ọjọ́ òní pẹ̀lú ìpàdé tí òun ti ṣe pẹ̀lú àwọn ènìyàn gbòógì lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni òun fi wá sọ di mímọ̀ pé pẹ̀lú agbára tí a gbélé òun lọ́wọ́, òun bu ojú àánú wo àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 43. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí yóò tún jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn Ará ìlú nípa ti bí àwọn ṣe fẹ́ ṣe ìṣèjọba àwọn sí. Bákan náà ló ṣe ìlérí fún àwọn ará ìlú wípé ìṣèjọba rẹ̀ àti ti igbákejì rẹ̀ ni wọn yóò mú kí ìlọsíwájú dé bá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo. Bákan náà, àwọn ò ní fi ọwọ́ líle mú gbogbo àwọn nǹkan fún àwọn ará ìlú. Ó sọ̀rọ̀ sí iwájú wípé gbogbo ohun tó yẹ nípa ti ìṣèjọba tí ó dára ni àwọn yóò ṣe láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ondo láàrin ọdún 4. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pa á láṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ìjọba ìbílẹ̀ 30 wípé kí wọ́n sì fi ìdí mọ́lé lásìkò yìí títí ìgbà tí wọ́n yóò fi yanjú làásìgbò ọ̀rọ̀ òṣèlú tí ó ń lọ ní àwọn ìjọba ìbílẹ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà, Comrade Christopher Arapasopo, òun ló pa á láṣẹ lọ́jọ́ àìkú Sunday àná wípé lásìkò yìí kí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n sì fà sẹ́yìn níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ nítorí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn èyí tí ó ń wáyé bíi làásìgbò níbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Bí ẹ kò bá gbàgbé wípé lọ́jọ́ àìkú Sunday àná ní gómìnà Adeleke ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n dìbò yàn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, tí ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n padà lọ sí ẹnu iṣẹ́, kí wọ́n má fi ti èyí tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí ṣe láti má padà sí ẹnu iṣẹ́. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tuntun tó jáde láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò lè fi ẹ̀mí àwọn òṣìṣẹ́ sínú ewu, torí náà àwọn pa á láṣẹ fún wọn wípé kí wọ́n fi ìdí mọ́lẹ̀ lásìkò yìí títí wọn yóò fi yọjú làásìgbò náà. Ìjọba iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Abubakar ní agbègbè kan tí wọ́n pè ní Mubi, tí ìjọba ìbílẹ̀ rẹ̀ sì wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé ó lọ já ẹ̀rọ ìléwọ́ handset gbà lọ́wọ́ arábìnrin kan tí ó ń kọjá lọ ní jẹ́jẹ́ rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fi ọ̀rọ̀ náà léde ní òní tí ń ṣe ọjọ́ Ajé wípé ọwọ́ tó arákùnrin náà tó jẹ́ àfúrásì níbi tí ó ti lọ fi orí pamọ́ sí lẹ́yìn tí arábìnrin kan tí wọ́n jà lólè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí mú ẹjọ́ wọn wá wípé gẹ́gẹ́ bí òun ṣe ń lọ lẹ́bàá ọ̀nà ni àwọn aráabí yìí ti fi ohun tó dàbí sísọ́ọ̀sì tí wọ́n fi gún òun tí wọ́n sì já fóònù òun gbà lọ́wọ́ òun. Bákan náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní báyìí ọwọ́ ti tó àfúrásì náà àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yìí tó fi mọ́ ọkọ̀ kẹ̀kẹ́ mọ́rúwá tí wọ́n fi ṣiṣẹ́ láabi yìí, tí wọ́n sì ti dá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú nǹkan arábìnrin náà padà fún arábìnrin náà. Wọ́n sọ dímọ̀ lákòótán wípé iṣẹ́ ìwádìí ló sì ń lọ sí iwájú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa àwọn olówó lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó súnmọ́ ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Elon Musk, ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ sọ di mímọ̀ wípé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀‐èdè US ni wọ́n gbọ́dọ̀ máa sọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ sí lásìkò yìí, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò pàdánù iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí di mímọ̀ lẹ́yìn wákàtí kan tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà gbé agbára kan lé Elon Musk lọ́wọ́ láti máa ṣe bí ó ṣe wù ú ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Elon Musk tí ọ̀pọ̀ ènìyàn gbàgbọ́ wípé òun ló lówó jù káàkiri orílẹ̀-èdè àgbáláyé, tó tún ní ìdá tó pọ̀ nípa ti ohun tó fi ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Donald Trump, ni ó ti wá ń ṣe àwọn nǹkan lásìkò yìí láti máa fi ojú àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè náà rí màbo. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ eléyìí kẹ́yìn ni ó mú kí àwọn òṣìṣẹ́ náà máa wòye wípé báwo ni àwọn yóò ṣe máa jábọ̀ fún ẹni tí kì í ṣe ààrẹ wọn, àti pé kí ni tirẹ̀ nípa ti ìṣèjọba òde òní. Àwọn sọ di mímọ̀ sí iwájú pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fi èsì sí ohun tí Elon Musk sọ, tí àwọn èèyàn kan sì ti ń bá ṣe gẹ́gẹ́ bí ó ṣe fẹ́, nígbà tí àwọn èèyàn kan kọ̀ láti má tẹ̀lé ìgbésẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti yan àwọn òṣìṣẹ́ adarí ayò láti orílẹ̀-èdè Kenya fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà Flamingos àti South Africa níbi ìdíje tí ó jẹ́ ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2025 FIFA Under 17 Women's World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé abala ẹlẹ́ẹ̀kejì òun ni yóò máa wáyé ní pápá ìṣeré Lucas Moripe ní Pretoria ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 8 oṣù kẹta ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé adarí ayò obìnrin Joseph Wanjiku ni yóò máa jẹ́ adarí ayò ní ọjọ́ náà, nígbà tí wọ́n yan àwọn èèyàn tí wọ́n jọ wá láti orílẹ̀-èdè kan náà gẹ́gẹ́ bí àmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí yóò máa wáyé. Bákan náà, abala ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni yóò máa wáyé ní pápá ìṣeré Remo Stars tó wà ní ìlú Ìkẹ́nnẹ́ ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù kẹta ọdún tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé, ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ló ti gbé oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ipa tó kó lẹ́ka ti ètò ọ̀gbìn. Gómìnà Lucky Ayédàtiwa ti ìpínlẹ̀ Ondo ló ti bójú wo àánú wo àwọn ẹlẹ́wọ̀n 43. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pa á láṣẹ fún àwọn akẹgbẹ́ wọn láti má lọ sí ẹnu iṣẹ́ títí ìgbà tí wọn yóò fi yanjú làásìgbò tó ń ṣẹlẹ̀ ní àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó arákùnrin kan tó lọ ja arábìnrin kan lólè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí gbogbo èèyàn gbàgbọ́ pé ó lówó jù Elon Musk ni ó ti pa á láṣẹ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè US láti máa jábọ̀ bí wọ́n ṣe ṣiṣẹ́ sí lọ́sọ̀ọ̀sẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti yan àwọn adarí ayò láti orílẹ̀-èdè Kenya láti ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.